A kí gbogbo olùgbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ ìyè, láàárọ̀ yìí ní orúkọ Olúwa. A sì dúpẹ́ nítorí pé ẹ̀ ń wá àkókò láti gbọ́ ọ̀rọ̀ ìyànjú yìí, Orísun ojoojúmọ́. Mo gbàdúrà pé bí a ṣe wá láàárọ̀ yìí láti gbọ́ ọ̀rọ̀ náà, ayé wa kò ní rí bákan náà mọ́.
Àmín.
A fẹ́ rán wa létí gbogbo àwọn ọ̀rọ̀ Ọlọ́run tí a gbé yẹ̀wò ní ọ̀sẹ̀ yìí. Ní ọjọ́ Ajé, a gbé àkòrí yìí yẹ̀wò tí ó wí pé ìrúsókè nípa ẹ̀mí mímọ́. Bí ẹ̀mí Mímọ́ Ọlọ́run ṣe ru Kristi sókè fún iṣẹ́ ìránṣẹ́ tí ó wà níwájú rẹ̀ níbi tí a ti ṣe ìrìbọmi fún, ẹ̀mí Ọlọ́run kéde rẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run tí gbogbo ènìyàn gbọ́dọ̀ máa tẹ́tí sí. Ní ọjọ́ kejì tí ń ṣe ọjọ́ Ìṣẹ́gun, a sọ nípa àbájáde ìgbáradì tó dúró re. Nítorí pé Jésù ti gbáradì nípa ẹ̀mí mímọ́, iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ ó lámìlaaka, iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ ó nípa mánigbàgbé nínú ayé àwọn ènìyàn. Bó ṣe ń kiri ṣoore, bẹ́ẹ̀ ló ṣe ń ṣoore kiri. Ní ọjọ́ àkọ́kọ́ nínú oṣù kẹta, a sọ nípa ìfarahàn Jésù Kristi, bí ó ṣe wo arákùnrin sàn tí ó ní àrùn ẹ̀gbà. Àwọn mẹ́rin, àwọn ọ̀rẹ́ rẹ̀, àwọn ọ̀rẹ́ tó dára, àwọn ọ̀rẹ́ tó máa ń sinmi débi tí ọjọ́ ayé ènìyàn ló ti dára, wọ́n gbé e lọ síwájú Jésù. Nígbà tí Jésù rí ìgbàgbọ́ wọn, ó wo arákùnrin yìí sàn lẹ́yìn ìdáríjì rẹ̀. Mo gbàdúrà pé bí a ṣe ń tẹ̀síwájú ní òpin ọ̀sẹ̀ yìí, Olúwa yóò wà pẹ̀lú wa.
Àmín. Ẹ̀rí ní ọjọ́bọ̀ ọjọ́ kejì oṣù kẹta, a yẹ iṣẹ́ ìránṣẹ́ àánú wò. Èyí ni pé níbi tí a ti fi ya pé ẹnì kọ̀ọ̀kan wa, bó ti wù kó kéré tó, a gbọ́dọ̀ fi àánú Ọlọ́run hàn fún ẹnìkan, fẹ́ni méjì, fún àgbà, èwe àti ọ̀dọ́. Ẹnikẹ́ni tó ń béèrè fún àánú gbọ́dọ̀ fi àánú hàn. Àti ní ọjọ́ Ẹtì tí ṣe ọjọ́ kẹta, a wo ohun tí a nílò láti jẹ́ ọmọ ẹ̀yìn Jésù tòótọ́, níbi tí a ti sọ fún wa pé a nílò láti gbà á gbọ́, láti tẹ̀lé, láti sinmi lé, láti ní gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà wa. Lónìí tí ṣe ọjọ́ kẹrin nínú oṣù kẹta, à ń wo kókó tó sọ pé ọkàn tí ó tọ́ sí ọ̀rọ̀ Ọlọ́run. Ọkàn wo, irúfẹ́ ọkàn wo ló lẹ́tọ̀ọ́, ló tọ́ sí ọ̀rọ̀ Ọlọ́run? Bí a ti ń gbọ́, a ó máa kà láti inú ìhìnrere Máàkù orí ìkẹrin láti ẹsẹ̀ ìkíní. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run, a yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́ ọ̀rọ̀ rẹ lówùúrọ̀ yìí. Bí a ti ń gbọ́rọ̀ náà, àti olùgbọ́ àti olùsọ, ṣe wá ní olùṣe ọ̀rọ̀ náà. Tàn ìmọ́lẹ̀ ọ̀rọ̀ rẹ sínú ayé wa, kí ayé wa kó má rí bákan náà mọ́, torí Jésù Kristi Olúwa wa.
Àmín. Ó sì tún bẹ̀rẹ̀ sí í kọ́ni létí òkun. Ọ̀pọ̀ ìjọ ènìyàn sì péjọ sọ́dọ̀ rẹ̀, tó bẹ́ẹ̀ tí ó bọ́ sínú ọkọ̀ kan, ó sì jókòó nínú òkun. Gbogbo àwọn ènìyàn sì wà ní ilẹ̀ etí òkun. Ó sì fi òwe kan kọ́ wọn ní ohun púpọ̀. Ó sì wí fún wọn nínú ẹ̀kọ́ rẹ̀ pé, ẹ fi etí sílẹ̀, wò ó, afúrúgbìn kan jáde lọ fúrúgbìn. Ó sì ṣe bí ó ti ń fúrúgbìn, díẹ̀ bọ́ sí ẹ̀bá ọ̀nà, àwọn ẹyẹ sì wá, wọ́n sì ṣà á jẹ. Díẹ̀ sì bọ́ sórí ilẹ̀ àpáta níbi tí kò ní erùpẹ̀ púpọ̀. Lójúkan náà, ó sì ti hù jáde nítorí kò ní ìjìnlẹ̀. Ṣùgbọ́n nígbà tí oòrùn gòkè, ó jóná nítorí tí kò ní gbòǹgbò, ó gbẹ. Díẹ̀ sì bọ́ sáàárín ẹ̀gún, nígbà tí ẹ̀gún sì dàgbàsókè, ó fún un pa, kò sì so èso. Òmíràn sì bọ́ sí ilẹ̀ rere, ó sì so èso tí ó ń dàgbà tí ó sì ń pọ̀, ó sì mú èso jáde wá. Òmíràn ọgbọọgbọ̀n, òmíràn 60, òmíràn ọgọọgọ́rùn-ún. Ó sì wí fún wọn pé, ẹni tí ó bá ní etí láti fi gbọ́, kí ó gbọ́. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Olúwa. Ọkàn tí ó tọ́ sí ọ̀rọ̀ Ọlọ́run, ọkàn tó tọ́ sọ̀rọ̀ Ọlọ́run.
Òwe tí a yẹ̀wò láàárọ̀ yìí, ìpele ọkàn mẹ́rin ló ṣe àfihàn rẹ̀ fún wa. Ìpele ọkàn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀. Ìkíní, ọkàn tí ó jẹ́ ọkàn tó wà ní ẹ̀bá ọ̀nà. Ẹ rí, bóyá nínú ìjọ Ọlọ́run ni tàbí ní àwùjọ, bí a bá ń rán ọ̀rọ̀ jáde tàbí à ń sọ ọ̀rọ̀ kan, ibi mẹ́rin ló ṣeé ṣe kó bọ́ sí. Ọkàn àkọ́kọ́ ni ọkàn tí ó bọ́ sí ẹ̀bá ọ̀nà. Ní kété tó bọ́ sí ẹ̀bá ọ̀nà, kí ni ìtumọ̀ rẹ̀? Ìyẹn ni pé àwọn ẹyẹ tí wọ́n wá yẹn ni Sàtánì. Sàtánì mú ìyè tó wà nínú ọ̀rọ̀ Ọlọ́run yìí, ó mú kúrò nínú ayé wọn. Ẹ rí i pé bí a bá kó hóró àgbàdo sílẹ̀, bí eku bá débẹ̀, kò ní í jẹ àgbàdo yẹn, ṣùgbọ́n ìyè ẹ̀mí tó wà nínú àgbàdo yẹn òun ni ó mú kúrò. Tá a bá tẹ̀ wá gúnlẹ̀ gbin àgbàdo bẹ́ẹ̀, kò lè yè torí pé ìyè rẹ̀ ó ti kúrò. Ìkejì ní ọkàn orí àpáta. Ẹ rí lónìí, oríṣiríṣi ọkàn ni ó wà nígbà tí a bá sọ̀rọ̀ Ọlọ́run tàbí a bá ènìyàn wí. A rí níbí pé ọkàn kejì ní ọkàn orí àpáta. Kí ni ìtumọ̀ eléyìí? Èyí ni pé nígbà tí ó hù tóòrùn sì gòkè, ó sì gbẹ. Ohun tó ń sọ fún wa ni pé nígbà tí ìpọ́njú kékeré, ìdojúkọ, inúnibíni, ìkorò ọkàn díẹ̀ ráńpẹ́ tó bá ti dé, a ó gbàgbé ọ̀rọ̀ Ọlọ́run, a ó gbàgbé ìlérí Ọlọ́run, a ó gbàgbé májẹ̀mú Ọlọ́run fún ààyè wa. Àti ìkẹta, òun ni ọkàn tó bọ́ sínú ẹ̀gún, ọkàn inú ẹ̀gún. Kí ni ìtumọ̀ eléyìí? Èyí ni pé ọkàn tí ohun ayé àádáadáa, ìwọ ló fẹ́ kọ́lé ogún, ó fẹ́ kọ́ tọgbọ̀n, ó fẹ́ lọ Canada, ìwọ náà ló fẹ́ jápa lọ sí London, ìwọ ló fẹ́ lọ sí Ukraine, gbogbo ẹ̀ náà ló fẹ́ dà. Gbogbo àádáadáa ayé yìí yóò kàn gba ọkàn rẹ, yóò sì mú ọ̀rọ̀ Ọlọ́run kúrò ní ayé wa. Arákùnrin, kí ni ọkàn ìkẹrin èyí tí à ń sọ nípa ọkàn tó tọ́ fún Ọlọ́run?
Ọkàn ìkẹrin yìí, òun ni ọkàn tó wárìrì nígbà tí ó bá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ó rí ọ̀rọ̀ Ọlọ́run bí ọ̀rọ̀ tó jẹ́ pé Ọlọ́run dìídì rán sóun ni. Gẹ́gẹ́ bí àwa náà ṣe ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run lónìí, a gbọ́dọ̀ ní ọkàn pé ọ̀rọ̀ yìí kì í ṣe fún aráalé mi bí kò ṣe fún mi. So irú ọkàn tí ó tọ́, òun ni ọkàn tó máa ń ríra rẹ̀ nínú àwòrán ọ̀rọ̀ Ọlọ́run wípé ah, ọ̀rọ̀ Ọlọ́run ní fún mi o, ibi tó yẹ kí n ṣàtúnṣe ní jẹ́ kí n ṣàtúnṣe. Irú ọkàn bẹ́ẹ̀ òun ni ó máa ń so èso. Kì í ṣe pé kò máa gbọ́ ọ̀rọ̀ nìkan, ṣùgbọ́n nígbà tó bá ṣe àtúnṣe, irú ìwà rẹ̀ tí ó ti díbàjẹ́ tẹ́lẹ̀, a máa tún ìwà náà ṣe. Àwọn èso ẹ̀mí á máa farahàn nínú ayé rẹ̀, nítorí pé nígbà tó bá gbọ́ ọ̀rọ̀ rẹ̀, ó wárìrì. Kì í ṣe ọ̀rọ̀ ènìyàn ló gbọ́ bí kò ṣe ọ̀rọ̀ Ọlọ́run. Ọkàn tí ó tọ́, òun ni ọkàn tí máa ń sọ̀rọ̀ Ọlọ́run fẹ́ lómi pé ọ̀rọ̀ Ọlọ́run o, nǹkan báyìí ló ṣe nínú ayé mi, ó lè ṣe bẹ́ẹ̀ nínú ayé tiwọ́ náà, á tún ṣe jù bẹ́ẹ̀ lọ.
Yóò tún ṣe jù bẹ́ẹ̀ lọ gan.
So ọkàn tí ń so èso, òun ni ọkàn tí ó tọ́ sí ọ̀rọ̀ Ọlọ́run.
Èyí ni pé ọkàn kẹrin ni ọkàn tó dàbí ilẹ̀ rere, ilẹ̀ ọlọ́ràá. Bá a bá fẹ́ gbin àgbàdo, ilẹ̀ lẹ̀dú la wà. Ọkàn tó gba ọ̀rọ̀ Ọlọ́run, tó wárìrì, tó tẹríba lábẹ́ ìbáwí Ọlọ́run. Ẹ̀gbọ́n tí wọ́n sọ ni wọ́n ní ó wà ní òfé òfé, ó wà ní ìfọn òfọn, ó wà ní ìfọ̀nàfọ̀nṣu òfọ̀nà ọ̀fọ̀nṣu. Wọ́n sì ní àpọ́n sùn lọ́ọ́ rí ara rẹ̀ lọ́ ń lọ́ fún. Ẹ̀rí ihun tó yẹ kéèyàn ṣe, tó yẹ kó ṣe tó ò ṣe, ara ẹ̀ ló ń ṣe. Ìwọ tá a bá sọ̀rọ̀ tó ò gbà á, ẹ rántí ìwé òwe, ó ní ọmọ tá a bá ń bá wí tó wà rùn kì yóò parun lójijì. Ohun tó burú jù ni pé kò sí àtúnṣe mọ́. Ní báyìí, èmi àtẹ̀yin, bóyá nínú ìjọ Ọlọ́run ni a ti ń bá wa wí, a ti ń gbọ́rọ̀ Ọlọ́run, a gbọ́dọ̀ fi ọkàn tó tọ́ gbà á. Ẹlòmíì àbínú alẹ́mi ní pásítọ̀ fi ń wàásù, èmi náà ń bá wí. Dákun, sọ̀rọ̀ ọ̀rọ̀ Ọlọ́run máa lọ lásán ni. Báwọn bàbá ọ wí, tànà wá fẹ́ bá wí. Wọ́n bá bá ọmọ mi wí nulẹ̀, a ní "I hate my daddy, inú mi ò dùn sí bàbá mi torí pé ó ń bá mi wí, kò dùn sí ìyá mi." Gbọ́, tó o bá kọ̀, tó o gba ọ̀rọ̀ yìí, tó o gba ìbáwí yìí, ó ṣeé ṣe kí ọmọ oníbùgàn rẹ tó mọ̀ pé alẹ́ ẹrù ló ń rù. Ẹnikẹ́ni tí ò bá ti gba ọ̀rọ̀ Ọlọ́run bí ó ti yẹ kó gbà á, ìgbé ayé ẹni bẹ́ẹ̀ kì í mú èso wá. Ẹ̀rí, bí a bá gbin ohun ọ̀gbìn sínú ilẹ̀ rere, inú àgbẹ̀ á dùn nígbà tó bá yọ.
Inú àgbẹ̀ á dùn, á ní gbogbo ẹ̀yin ọmọ ìyàwó ẹja lọ kórè oko, torí pé ó ti mú èso gidi wá. Ọkàn tó bá kọ Ọlọ́run á parun. Ọkàn tó bá kọ Ọlọ́run á gbẹ. Ọkàn tó bá kọ ọ̀rọ̀ Ọlọ́run kò ní ní ìrètí. Bíbélì wípé tí ní yaya ara yín kúrò ní ọ̀dọ̀ mi, ẹ ò lè ṣe ohunkóhun. Mi ò mọ ohun tó fẹ́ dáwọ́lé lọ́dún yìí, mi ì mọ ohun tó wù ọ́ láti ṣe, mi ì mọ àwọn àṣeyọrí tó fẹ́ kọ sílẹ̀ lọ́dún 2023 yìí. Ọkàn wo ló fi gba ọ̀rọ̀ Ọlọ́run? Ṣé ọkàn tòótọ́ ni, àbí ọkàn ìjà, àbí ọkàn agídí? Lórúkọ Jésù, Ọlọ́run á ṣàánú fún wa. Ọlọ́run ló ní gbogbo ọkàn ọba àti ti ìjòyè, gbogbo ọkàn òkúta, ọkàn agídí ti ìbínú nínú ayé ẹni tó ń wò mí tàbí tó ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí, tó ń dènà rẹ láti má rí ire rẹ, lórúkọ Jésù, Ọlọ́run á pààrọ̀ rẹ̀ fún ọ, á sì fún ọ ní ọkàn tòótọ́. Ẹ jẹ́ kí a gbàdúrà sí Ọlọ́run ní a dá ọpẹ́ àti ògo padà fún ọ̀rọ̀ rẹ tó jẹ́ ká gbọ́. A bẹ̀ ọ́ pé ọkàn wa láti fi gbọ́ ọ̀rọ̀ rẹ, pèsè rẹ̀ sílẹ̀, ká lè jẹ́ olùṣe ọ̀rọ̀ náà, ká sì gba ọ̀rọ̀ náà, kárí ara wa bí ó ṣe fẹ́ kárí ara wa, torí Jésù Kristi Olúwa wa. Gbọ́ gbólóhùn àṣẹ yìí, ọ̀sẹ̀ yìí ti parí, ẹ̀mí rẹ ò ní bá parí.
Àmín.
Ìbànújẹ́ ò ní wọ inú ilé rẹ.
Àmín.
Ìròyìn ẹkún kò ní jẹ́ ìpín rẹ.
Àmín.
Ọ̀sẹ̀ tuntun tí ó mú yóò jẹ́ ọ̀sẹ̀ rí fún ọ.
Àmín.
Ojú rere àti àánú Ọlọ́run kò ní fi ọ́ sílẹ̀.
Àmín.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọ̀rọ̀ ìyànjú yìí, a sì dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ọmọ Ọlọ́run tòótọ́ bí ẹ ṣe ń gbọ́ wa. Lórúkọ Jésù, ẹ ó rí àánú gbà. Tí ẹ bá lọ sínú ẹ̀rọ ayélujára yín, ẹ ó rí ibi tí a kọ ṣíà sí, tí ọwọ́ yẹn ra lọ báyìí, ẹ bá wa tẹ̀ ẹ́ kí ẹ fi ránṣẹ́ sí ẹnìkan. Bí o ṣe ń ṣe é, Ọlọ́run yóò máa yanjú ọ̀rọ̀ ayé tiẹ̀ náà. Ẹnìkan retí ọ̀rọ̀ Ọlọ́run yìí, ìwọ ni orísun láti gbọ́. O ò lè délùú òyìnbó nísìnyí, ṣùgbọ́n iṣẹ́ rẹ lè délùú òyìnbó. O ò lè délùú yín nísìnyí, ṣùgbọ́n iṣẹ́ rẹ lè débẹ̀. Rán jáde, ó ní ọ̀rọ̀ rẹ̀, ó sì mú lára dá. Bí o ṣe ń ṣe é, àlàáfíà Ọlọ́run